Is into fraud. Yes, I'll say it. You want us to expose each other.
You know what?
I'm going to do that.
You know what?
Order.
I'm going to say it.
No, wait. I always caution on certain things. Anybody can, no, wait, no.
Sorry.
Anybody can come out to say anything. But if you cannot back it up with evidence and he reports you, you will be the one that the police will tie down. You will be the one that will leave. So, what you see, you have evidence to back it up, go ahead. Because what the law says, if you see a crime being committed and you do not report it, that means even you yourself, you are liable.
Okay.
So if you see a crime being committed then and you did not report it and you are aware, you are duty bound to report. So you can go ahead and you can. And you should have evidence to back it up too.
Okay, there's no evidence. Fine. Let me just cut that one out of it. But I know, and you know, also know, so it's fine.
Kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Tẹ bá rí mi tí bá mú irú nǹkan báyìí wá, not because pé yẹn ò fẹ́ kí lè dúró, but nítorí pé number one, nítorí pé tí nǹkan bá ṣẹlẹ̀ sóbìnrin, obìnrin ní support system tó pọ̀. Obìnrin dẹ̀ lè lo advantage ẹkún àti ariwo àti àwọn èèyàn àti wípé ẹ obìnrin ni wá. Pé ọkùnrin, wọn ò ní ẹkún kankan tó fẹ́ sun, wọn ò ní support system. Bọ́n bá tún ní kí wọ́n pariwo síta, tó bá ṣọ́ra, àwọn èèyàn máa lu pọ́npọ́n mọ́ wọn lórí. Mò ń mú kíní irú àwọn nǹkan báyìí wá kẹ́ ẹ lè mọ̀ wípé obìnrin kankan ò lè fẹ́ràn ọkùnrin kan ju ara ẹ̀ lọ. Ọkùnrin ló máa ń fẹ́ràn ìyàwó, ló máa ń fẹ́ràn ọmọ ju ara wọn lọ. Ọkùnrin ló máa ń put ìyàwó, put ọmọ front ṣáájú ara wọn. Obìnrin kan ò ní fẹ́ràn ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin ju ara ẹ̀ lọ. Ṣé obìnrin tó tiẹ̀ máa ń fẹ́ràn ọmọ wọn ju ara wọn lọ ló máa wá fẹ́ fẹ́ràn wọ ọkùnrin ju ara ẹ̀ lọ? Obìnrin kò ní fẹ́ràn ẹ̀ ju ọmọ ẹ̀ lọ, kò dẹ̀ ní fẹ́ràn ẹ̀ ju ara ẹ̀ lọ, jọ ẹ lọ gẹ́gẹ́ bí ọkùnrin. Kò sí bó ṣe bẹ́ ṣe lè fẹ́ràn ara yín tó. Nítorí ẹ̀ ló fi dàbí ẹni pé from day one tó ti fẹ́ obìnrin ló ti ń protect interest ara ẹ̀. Á protect interest ara ẹ̀ lọ́dọ̀ ọmọ, á protect interest ara ẹ̀ nínú ilé, á protect interest ara ẹ̀ lọ́wọ́ ara ẹ̀ gan. So òun ni mo ṣe fẹ́ jẹ́ kí orí ẹ̀yin ọkùnrin pé. Tẹ bá rí fídíò tí mo mú wá sẹ́gbẹ̀ẹ́ mi, ẹ rí pé tẹ bá ẹ lọ máa wo program woman yìí dáadáa àti program another judge, another lady tó jẹ́jọ́ tó wà ní Amẹ́ríkà. Obìnrin tó wà nínú bíi ó fẹ́ kó bá ọkọ ẹ̀ ni. Kì í ṣe pé bóyá nǹkan tí ọkọ yẹn ń ṣe, bóyá tó ní ọkọ yẹn ń ṣe, ó ṣeé ṣe kọ́kọ yẹn máa ṣe lóòótọ́. Ṣùgbọ́n tẹ bá rí pé nurse Fúnmi, I mean Judge Fúnmi, ó stylishly, ó Ọlọ́run lò láti yọ okùn kúrò lọ́rùn ọkùnrin yẹn. Ó ń sọ fún judge yẹn wípé ọkọ òun ṣe gbájú àbí fraud nǹkan kan. Judge yẹn wá sọ fún pé ṣé ó ní evidence? Nǹkan tọ́lọ́run fi yọ nìyẹn. Ibi tí mo fẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tí obìnrin bá ń jẹ lẹ́nu báyìí, òun la mọ̀. Kò sí obìnrin tí ọkọ ẹ̀ ń pààyàn, tó ń ṣe fraud, tó ń ṣe yahoo, tí wọn kì í sábà mọ̀ ń pa ẹ̀. Gbogbo business tọkọ wọn máa ń ṣe, òun náà máa ń mọ̀. But ìgbà tí yahoo yẹn ń san, tó ń san bills wọn, tó ń sanwó ilé wọn, tó ń raṣọ sí wọn lọ́rùn, tó ń jẹun, wọn ò ní sọ̀rọ̀. Bọ́kọ wọn pààyàn gan, tó bá ti ń jẹun nínú ẹ̀, tó ti ṣe, wọn ò ní sọ̀rọ̀. Àmọ́ nǹkan méjì tó o lè fi kàn wọ́n lárọ̀ tó máa fi ba tiẹ̀ jẹ́, òun náà ni pé bóyá o fẹ́ fẹ́ ìyàwó mi àbí bóyá o ò fún wọn lówó mọ́. Nǹkan méjì ni. Obìnrin kì í jà nítorí pé ó jáde ò wọlé gan, tó bá ti ń fún wọn lówó, ò bá lọ bí ẹ̀mí ìyá láró kó má dé. So nǹkan méjì ló máa ń fún wọn jà, nǹkan tó ń lè fi ba tiẹ̀ jẹ́ dẹ̀ nìyẹn gẹ́gẹ́ bí ọkùnrin. So ohun tí mo ń wá fún ẹ láàárọ̀ yìí ni wípé ayé ti di ayé wípé àṣírí tó bá mọ̀ pé òun ṣe iṣẹ́, mi ò encourage ẹ láti ṣe iṣẹ́ tí èèyàn ò gbọdọ̀ gbọ́ o. But tó bá mọ̀ pé òun ṣe iṣẹ́ tó lè fa wàhálà sí ẹ lọ́rùn tíjọba bá gbọ́, àbí tó lè fa obìnrin, ìyàwó ẹ̀ is not the best person láti sọ fún. Àwọn ọ̀nà tó bá fi ń rówó tó mọ̀ wípé bóyá kò mọ̀, of course kò yẹ kí èèyàn máa ṣiṣẹ́ kó máa ṣe iṣẹ́ tí ò mọ̀, But tó bá lọ ń ṣiṣẹ́ tí ò mọ̀, bí iṣẹ́ yahoo, bí iṣẹ́ 419, bí àwọn ọ̀nà tó fi ń rówó, tó bá rò pé o níyàwó, o sọ fún mọ̀ wípé nítorí pé ó sì ń dùn, ó ń rí nǹkan jẹ lọ́wọ́ ẹ̀, ó sì ń dance to her tune ni àṣírí yẹn ò ṣe fi tú. Gbogbo ọkùnrin tó bá ti fi àṣírí pamọ́ sọ́wọ́ obìnrin, ó ti gbẹ́ kòtò ikú ẹ̀ lẹ̀, ó ti sọ̀rọ̀ ẹ̀ di ẹrú fún obìnrin yẹn, ó ti sọ̀rọ̀ ẹ̀ di àmókùnso, ó ti sọ̀rọ̀ ẹ̀ di ẹrú, ó ti kó bọ́wọ́bọ́wọ́ àti okùn sí rẹ̀ lọ́rùn lójú obìnrin yẹn. Tó bá rò bóyá o láṣìírí kan, ó fi sí ọwọ́ obìnrin, ìgbà tí obìnrin dùn, tó ń rówó gbà lọ́wọ́ ẹ̀, tó ń rí attention, tó gbóbìnrin míì, ìgbà yẹn lórí wa máa ń pé. The moment tó bá ti tasẹ̀ gẹ̀rẹ̀ báyìí, ibi tó pé lórí wa yẹn a máa yí sẹ́yìn, ibi tí ò pé la máa yí síwájú. So kò dẹ̀ sí wọn ò ní pé kí nǹkan má bàjẹ́, because wọ́n máa fi ṣe kàkà kíkú má jẹ́ ṣiṣẹ́ ni. Wọ́n ò rántí pé o ti fi owó yahoo ra nǹkan fún wọn rí. Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni pé sẹ́ ẹni tó ń fẹ́ yẹn àbí owó tó rò pé o ní yẹn, wọ́n fẹ́ sọ ẹ́ dẹdun arinlẹ̀ ni. So àṣírí tó bá ti mọ̀ pé àṣírí ni iṣẹ́ tó ń ṣe, obìnrin is not the best láti sọ fún. Àìjẹ́ bẹ́ẹ̀, ṣorí nǹkan tó ṣẹlẹ̀ níwájú jọ́ọ̀jì, tó bá lò láṣìírí, ó fi sọ́wọ́ obìnrin, ó fi sọ́wọ́ ìyàwó. Ẹ̀mla program kan tí máa yẹn wọ́n pè ní Ṣẹ́gun Àdìsá, ó ní ẹ̀yin obìnrin àtọkùnrin tẹ́ bá ń fẹ́ra yín lọ́wọ́, tẹ́ bá ń joyin, tẹ́ bá ń jàdó, ó ní ẹ máa rántí ijọ́ tó máa kán lẹ̀. Kò sí ìgbéyàwó tí kò kí ń kan. Àwọn màmá wa nígbà tí ìgbéyàwó sì dáa, kò sí bí ọkọ wọn ṣe lè ṣẹ̀ wọ́n tó, wọ́n mọ̀ pé tọkọ àwọn bá lọlẹ̀, àwọn làwọn ń lọlẹ̀. Wọ́n mọ̀ pé tó bá lọ sẹ́wọ̀n, àwọn làwọn ń lọ sẹ́wọ̀n. Bọ́ àwọn obìnrin ìsìn, tó bá ti ṣẹ̀ wọ́n, kán bá tiẹ̀ jẹ́ kó lọ sẹ́wọ̀n ni. Lára nǹkan tó dẹ̀ máa fi bà tiẹ̀ jẹ́ ni nǹkan tí wọ́n mọ̀ nípa ẹ̀. Lára nǹkan tó máa fi bà tiẹ̀ jẹ́ ni nǹkan tí wọ́n mọ̀ nípa ẹ̀. So tó bá lò láṣìírí, ọkùnrin tó bá lò láṣìírí, òun ṣe iṣẹ́ ìjọba má gbọ́, òun ṣiṣẹ́ má jẹ́ ó gbọ́, má jẹ́ pé obìnrin yẹn mọ̀, torí pé tí wàhálà bá ṣẹlẹ̀, yín tó máa fi mú ẹni yẹn. Ẹ wo, ẹ mọ̀ pé mi ò kí ń sọ̀rọ̀ kí n má lè example. Example lélẹ̀, ọ̀rọ̀ jọ́ọ̀jì example, torí àwọn wèrè kan sì máa sọ̀rọ̀, ó ń gbalé jẹ́, ó ń túlé dànù, ó ń ṣe kinní kan, olórí burúkú. Wọn ò ní rí eléyìí, wọn ò ní rí eléyìí kan gbé wá sílẹ̀ pé obìnrin. Nígbà tá a bá wá gbé, tá a fi là yín lójú, wọn á ní wọ́n ń dalé jẹ́, àwọn má ṣàǹfààní ẹ̀dá. Òótọ́ ni mò ń sọ fún yín. Tó bá ti ìjọ tó bá ti lọ fi àṣírí pamọ́ sọ́wọ́ àwọn obìnrin Gen Z, kò mọ̀ pé ìjọ yẹn ló ti sọ fi okùn sí rẹ̀ lọ́rùn, ìjọ náà ló ti sọ̀rọ̀ èdè ẹran èso. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀, ó wà on. Ẹ register ń bẹ̀, kẹ́ pè mí. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ matchmaking, ẹ pè mí sórí +447, ẹ WhatsApp mi sórí +447 404851234. Ẹ má gbàgbé ilẹ̀ tí Danabit ń tà, farmland wọn, ẹ má gbàgbé o. Kò ṣe dandan ni kó lọ kọ́lé sílé, kò ṣe dandan ni kó lọ sílé kó lọ ṣe farming. O lè ra kó tó fi sí nǹkẹ́ wọn, kó dẹ̀ máa fi owó irú àwọn tẹ́ owó tẹ́ ń ṣiṣẹ́ ń bí tẹ́ ń send sílé yẹn. Ẹ lè máa ṣiṣẹ́ yẹn, kẹ́ máa fi owó tẹ́ mú ìkín bẹ́ẹ̀, kẹ́ máa fi gbọ́ bùkátà tẹ́ bá ní nílé. Ẹ má kó dànù. 2.5 million ní 1 acre, wọ́n á dẹ̀ bá yín mójútó. Ẹ bá ọ̀pẹ 50 lórí 1 acre yẹn, àbí ọ̀gẹ̀dẹ̀ 200 lórí 1 acre. Ó depend lórí nǹkan tẹ́ bá fẹ́, àbí ẹ̀gẹ́ àbí iṣu. Bẹ́ẹ̀ náà ṣe ń ṣe. Ẹ má gbàgbé, ọkùnrin, jẹ́ kí orí ẹ pé. Àṣírí tó bá ti fàṣírí pamọ́, àṣírí ọ̀nà iṣẹ́ ẹ pamọ́ sọ́wọ́ obìnrin, ṣáà fún wọn lẹ̀kún, wọn máa jẹ owó tí wọ́n ń jẹ. Ìjọ náà ni ó ti fi okùn sí ara ẹ lọ́rùn. Shabarikolo.com. Ẹ káàárọ̀.